Gbajúmọ̀ Indiana. Ètò náà rèé. Indy VIP. Yèyé Oge wọn gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP.
Ẹ káàbọ̀ sórí ètò The Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana. Àtúntìdé bá ṣe ń dé o. Orúkọ tèmi ni Victoria Aláwìyé, tí gbogbo yín mọ̀ sí MC Yeyoge One. Bẹ́ẹ̀ ni, lórí ètò Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana, a máa ń gbé àwọn gbajúmọ̀ wá. Àwọn wo là ń gbé wá? Àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn tó níkà, tó níkì nímú. Yes, àwọn entrepreneurs. À ń gbé àwọn individuals tó jẹ́ pé gbogbo yín mọ̀ pé yes, èèyàn ńlá, èèyàn ńlá ni wọ́n. Àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò, à ń gbé wọn wá sórí gbajúmọ̀ ìlú Indiana. Kí ló yẹ ká fi gbé gbajúmọ̀ ìlú Indiana jáde, Indy VIP? We want to celebrate our people of Indianapolis. Yes, a fẹ́ gbé ara wa lárugẹ, a fẹ́ pọ́n ara wa lé ní orí ètò gbajúmọ̀ ìlú Indiana. I'm telling you again and I'm pleading, come and support us. Come and advertise your businesses, advertise whatever you do on the Indy VIP show. Yes, come and support us, come and sponsor us. God bless you.
Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP.
Lónìí lórí ètò The Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana, bá a ṣe máa ń ṣe, bá a ṣe máa ń ṣe náà ni. Mo mà tún mú gbajúmọ̀ kan wá o. Mo mú gbajúmọ̀ kan wá fún yín lẹ́nìí. Èèyàn pàtàkì ní, èèyàn iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ ni. Kí lorúkọ wọn? Alájà Taofikat Àyìnkẹ́. Bẹ́ẹ̀ ni, The Indy VIP, she is an Indy VIP. Alájà Àyìnkẹ́, ó ga jù. Alájà, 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 ṣe eré yìí mi. Àlìyájà tó rí Mẹ́kà tó dé, ọmọ ọba tó lọ fẹ́ ọmọ ọba ẹ, ọba ti rọ́bà, ọba ti méjì o. Alájà Àyìnkẹ́, ẹ káàbọ̀ sórí ètò The Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana. Ah, ẹ wo alájà dẹ̀ múra alájà, alájà oró dẹ́dẹ́, alájà oró dẹ̀dẹ̀. Ah, ní láti sọ fẹ́ni wọn pé gbajúmọ̀ ìlú Indiana nìyí. Mo ti introduce yín, mo ní pé gbajúmọ̀ ìlú Indiana nìyí, pé Alájà Taofikat Àyìnkẹ́ lórúkọ yín. Ẹ níbo ní Nàìjíríà lẹ ti wá?
Ah, ọmọ Ọ̀jọ́ Àwórì lèmi.
Ọmọ Èkó ní yín fa?
Bẹ́ẹ̀ni, daddy mi Àwórì, ìyá mi ọmọ Ìsàlẹ̀ Èkó gangan, níta Àdó nísàlẹ̀ Èkó gangan.
Ọmọ Èkó ní yín?
Ọmọ Èkó pọ́nbélé.
Ṣe wá láwọn tí ẹ ń wò yìí o, àwọn láìláńdà, ìsàlẹ̀ Èkó, àwọn òkè òkè mọ̀pọ̀ òkè kìíní gbogbo ẹ̀ ní àá. Wow, inú mi dùn láti gbé wá sórí ètò gbajúmọ̀ ìlú Indiana, tó ní pé gbajúmọ̀ nìyí. Tá a bá lọ sí iwájú, ṣe mọ̀ Alájà Àyìnkẹ́? Àá, ta ni mọ̀ Alájà? Tá a bá lọ sẹ́yìn, ṣe mọ̀ Alájà Àyìnkẹ́? Wọ́n ní ta ni kò mọ̀ Alájà? Tá a bá lọ sọ́tún àtòsì, ṣe mọ̀ Alájà Àyìnkẹ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ Táfíkà. Àá, iyì yín pọ̀ gan ni. Ìjọ wo àbí ọdún wo lẹ wá dé ìlú Indiana?
Ah, mo move wá sí Florida mo tẹ́tẹ̀lẹ̀, so mo move wá sí Indiana ní year 2015.
Ẹ wá sí Indiana. Ẹ báwo wá ní Indiana? Ṣe ẹ like ní Florida àti Indiana yìí, èwo lẹ like jù?
Ah, mo like Indiana gan. Indiana, the weather ó wà friendly and àwọn èèyàn bẹ̀ wọ́n dẹ̀ wà, wọ́n wà friendly, wọ́n dáa gan. Àwọn Indiana, ah, wọ́n dáa o.
Wọ́n ṣe
Tó bá ní kí n máa dárúkọ àwọn èèyàn tí mo meet ìgbà tí mo dé Indiana, tó jẹ́ pé wọ́n jẹ́ kí Indiana kó ṣe é gbé fún wa. Talking of Florida, and èmi náà dẹ̀ rí yàtọ̀. Ṣé weather ni, ṣé àwọn èèyàn ni, in everything, Indiana dá.
Indiana dáa.
Very, very. Ó wà ìnáwó reduce, as in
bills.
Ó reduce. Kàkà with talking of Florida. Tó ti yé yín bẹ́ẹ̀.
So ẹ fẹ́ sọ fún àwọn ará ilé kàṣẹ tó bẹ̀rẹ̀ pé Indiana o, ó dáa o, à ń retí wọn kọ́ máa kó bọ̀ o.
Indiana is the best. Wow. Tí mo ti ń lọ sí àwọn state, even mi ò gbé àwọn ìlú mi, but mo ti dé àwọn ìlú mi, but Indiana, àwọn mi máa sọ pé oko ni. Ah, nígbà kan nìyẹn o. Nísìnyìí, Indiana ti di ìlú ńlá, ó ti di ìlú gidi. Ìlú tá a tẹ̀ fi tún yan ọ̀gàn pé ẹ máa bọ̀ ní Indiana.
Nínú Amẹ́ríkà.
Ẹ wá wo tó ń ṣẹlẹ̀. Nígbà kan àwọn Nàìjíríà máa sọ pé àwọn ọmọ Indiana. Nísìnyìí wọ́n ti mọ Indianapolis.
Ní Naija sí, ẹbí anybody pé wọ́n á sọ pé ìlú yẹn àwọn ti gbọ́.
Àwọn èèyàn, àwọn ìjà, àwọn gbajúmọ̀ ti máa bẹ́ẹ̀. Ah, ọ̀gá ẹ, ìgbà tí wọ́n kọ́ rí Alájà o, bóyá 2 or 3 or 4 years ago, mi máa rí eyín lẹ́nu yín o. Bàbá tó yá ni mo bẹ̀rẹ̀ sí gbọ́ òkìkí pé àlà ẹ pé Taofikat kò lọ sí Mẹ́kà. Látìgbà tí lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn dẹ̀ ti pọ orúkọ yín dà, ó ti di Alájà. Ẹlòmíì ò tiẹ̀ ní pé orúkọ yín gan, Alájà, Alájà. Wọ́n tún wá sí ìgbà kan tí Òbésèré wá ń gbà yẹn, tẹ́ni ní ìmọ̀ nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn. Ìgbà wo lẹ lọ sí Mẹ́kà, Alájà?
Ah, mo lọ sí Mecca ní year 2017. So ọdún náà náà ni bàbá Òbésèré wá ṣe Sábàkà night fún Àbọ̀dé Mecca.
Àbọ̀dé Mẹ́kà.
Ní ọdún náà náà.
Ẹ jọ̀ọ́, ní ṣókí, ṣé ẹ lè sọ experience yín ní Mẹ́kà fún wa, fún àwọn tá àti ìlọ?
Wọ́n ní mọ́kà mọ́rò má sọ tó bá rí. Alhamdulillahi, ẹni tó bá lọ sí Mẹ́kà tó bọ̀, kó máa dúpẹ́ fún Ọlọ́run bá kó máa dúpẹ́ o, because mọ́kà, iṣẹ́ ni o, kò ń ṣe pé èèyàn lọ ṣe wípé èèyàn lọ ṣe iṣẹ́ gidi, èèyàn lọ sin Ọlọ́run taratara, tọkàntọkàn, tí everything tówó tówó lè fi lọ sin Ọlọ́run bẹ́ẹ̀. So tó bá lọ Mẹ́kà tó dé, kó máa dúpẹ́ fún Ọlọ́run.
Tá a bá lọ sí Mẹ́kà, tá a bá dé, ẹ tó bá lọ, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò dẹ̀ wá sí nǹkan tẹ béèrè tẹ bá dé Mẹ́kà tọ́lọ́run ò ṣe fún yín o. Tẹ bá ti ń wá nǹkan, kẹ wá lọ sí Mẹ́kà, kẹ dé, even tí àwọn ọ̀rẹ́ bá rí pé alájà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àdúrà báyìí ní Mẹ́kà o, wàláhì azim, àdúrà yẹn ti gbà. Àdúrà yẹn, tẹ bá ti dúró síwájú Kábà báyìí, tẹ ti ṣe àdúrà pé nǹkan báyìí lẹ fẹ́, ah, Ọlọ́run máa yára gbàdúrà ní Mẹ́kà.
Ní Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni.
Káka náà àwọn máa plan àti lọ sí Mẹ́kà.
Ṣáàkàlà wí kò dára sí láì. Ṣáàkàlà.
Ṣé oníṣòwò ni yín ni àbí iṣẹ́ ìjọba lè ń ṣe, Alájà Àyìnkẹ́?
Ah, gbogbo lówó. Gbogbo lówó. Mo ń ṣiṣẹ́, mo tún ń ṣòwò.
Ẹ tún ṣòwò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní fídíò kan tó circulate. Mo rí lórí WhatsApp mi, ẹnìkan tó wà ní Canada send ẹ̀ sí mi, ẹnìkan tó wà ní Nàìjíríà send ẹ̀ sí mi. Kí ni nǹkan tó wà lórí fídíò yẹn náà?
Ah, fídíò yẹn ó dá lórí pé ká lọ dìbò fún Biden, right? Because ìgbà tí lọ vote, that was like last week Saturday or Friday. Èrò pọ̀, àwọn funfun ló dẹ̀ pọ̀ jù. Èrò yìí pọ̀ gan-an o. Mo máa ṣe fídíò yìí pé ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ tú yáyá, ẹ tú yáyà, kí ló bá wa dìbò yìí o, because tí mo ṣe ń rí election ìbò bó ṣe ń lọ, àdàbí kí bàbá ẹ̀ má lọ wọlé o, kó má bàa wọlé la ṣe mo ṣe fídíò ìbò tó dẹ̀ dúpẹ́ fọlọ́run bá ayé èèyàn mi, ẹ̀ disappoint mi. Àdúpẹ́ ẹ̀ tẹ́fẹ́ kó wọlé náà ló wọlé o, alhamdulillahi.
Alhamdulillahi.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Àdùpẹ́ ẹ̀yin ta fẹ́ kó wọlé náà ló Ẹ jọ, ká tó máa sọ Amẹ́ríkà, ẹ má bínú o.
Wọlé.
Ìjọba Nàìjíríà yìí, kí lẹ fẹ́ sọ sí?
Ah, ìjọba Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè ṣe o. Ọlọ́run nìkan ló lè ṣe. Tá a bá sọ pé èèyàn ni, wàláì, à ń parọ́ jù wá lọ, à ń parọ́ tán wa. Ọlọ́run ní ká fi ìjọba Nàìjíríà ká fi lé lọ́wọ́. Ní tí màá kọ́ sọ.
Yeah, because it is so tiring, and the moment you talk, if you criticize the government, they will want to kill you. You will start running from your life. Irú àwa yìí bàtà ló wà nílé, a ṣe politics, mo join ní mọ́mì mo ṣe politics. Wọ́n yà criticize àwọn ìjọba lásán, wọ́n fẹ́ pa wá ni. So kọ́lọ̀ ń ṣe gbogbo ibi kan náà ní gbogbo àgbáyé.
Gbogbo wọn o. Ní 1999, wọ́n ti pé mo campaign fún Tinubu lọ́dún náà ní Festac Àmúwò Ọ̀dọ̀fin local government, mo campaign gbà yẹn. But at the end of the day, tó bá ti wọlé, wọn ò ní mú Wọn ò ní rántí yín mọ́, so ẹ̀mọ́ gbogbo ẹ ti di nǹkan míì.
Wọn ò ní rántí wa mọ́. Ga. Alájà, ẹ mo rí i pé ẹ̀rọ dẹ̀dẹ̀ rẹ̀ pé like fashion, ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣòwò, báwo lẹ ṣe ń sinmi, báwo lẹ ṣe ń relax?
Ah, well, iṣẹ́ tí mò ń ṣe, mo ń ṣiṣẹ́ from 7:30 to 4:30 ọ̀sán. So from that 4:30, àwọn tó bá ní nǹkan láti rà, àwọn màá fún wọn ní nǹkan tó bá fẹ́, màá post ẹ̀ sí wọn, or kí n lọ drop ẹ̀ fún wọn. It depends on the order tó bá béèrè.
But báwo lẹ ṣe ń relax? Ṣé ẹ like máa lọ party ni?
Ah.
Ṣé ẹ like máa lọ club ni?
Ah.
Àbí ẹ like kó máa kọ nínú ilé kẹ́ máa jó ni?
Ah, Àyìnkẹ́ ń ṣe fàájì o.
Ẹ ó ga ìgbà láyìnkẹ́.
Máa ń fi fàájì, máa fi relax ara mi because ẹ mọ̀, America generally, ó wà stressful. So tí bá gbọ́ pé bí wọ́n invite mi sí occasion kan, I love to go because ẹ mọ̀, wàá fi relax brain ẹ.
Ẹ mọ̀, wá relax, wá jó, wá meet àwọn ọ̀rẹ́, ẹ̀ ṣeré, ẹ̀ sọ nípa iṣẹ́, ẹ̀ sọ nípa business. Ẹ mọ̀, ìyẹn lásán tó bá sùn, wàá sunrun ayọ̀. Yeah.
So ẹ like ẹ máa lọ sí party, shows, event. Ẹ so kí ni alájà ń pò pọ̀ báyìí? Ṣé ó ní kankan tẹ̀ ń pò pọ̀ tẹ́fẹ́ káwọn ará Indiana ẹ ṣe jẹ́ gbajúmọ̀ yìí? Ṣé ó ní kankan tẹ̀ ń pò pọ̀ tẹ́fẹ́ ká gbọ́?
Bẹ́ẹ̀ni, very soon, Àyìnkẹ́ Adé ó ń bọ̀ lọ́nà. Àyìnkẹ́ Adé LLC, inshallah bi qudratillah, ẹ fojú sọ́nà.
Ẹ Àyìnkẹ́ Adé LLC. Ẹ bá ti bẹ̀rẹ̀ ṣàwọn polówó ọjà yín lórí gbajúmọ̀ ìlú Indiana. Ẹ mo fẹ́ bèrè last question lọ́wọ́ yín. Ní Indianapolis báyìí wà yìí sì yìí, ṣé ẹ lè sọ pé a ti ní entertainment industry ń bẹ̀?
Ah, ó ti yapa o, ó ti wá fún èmi fúnra mi o. Every week ni o, Àyìnkẹ́ Àyìnkẹ́, ah, kí ló wá dé? Àwa là ń gbàdúrà, ó tiẹ̀ ti wá fẹ́, but alhamdulillah, at least last time tẹ́ ṣe award night tí mi ò tẹ̀, mo kàn ṣáà ní pé mo fẹ́ jáde kí n tiẹ̀ kọ̀, mo dẹ̀ ra dress, mo múra, mo dẹ̀ ṣeré jáde láì mọ̀ pé wọ́n fún ọ l'award ni. Àwọn ètò tẹ́ ẹ̀ ṣe is very good. I want to tell you that you are doing a great job. Good job. And keep on.
Wọ́n ní tàdúrà bá gbà tán, apá aládùúrà gbọ́ ní ká.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọ̀rọ̀ Indianapolis.
Ah, ẹ wo ti lágbára o.
Ẹ̀yà. Ẹ kí lẹ fẹ́ sọ fún àwọn ará Indiana? Bá ṣe ń ṣe gbajúmọ̀ ní Indiana yìí, kí lẹ fẹ́ sọ fún àwọn ará ìlú Indiana wa, àwọn Africans apart from Nigerians tá wà ní ìrìn àjò, tá àjò láwà yìí? Kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn, àwọn ará ilé, láti fi gbà wọ́n ní ìyànjú bá ṣe wà lájò yìí? Kí lẹ fẹ́ sọ fún àwọn ará ilé?
Ṣe rí àwa tàwa nígbà ìlú ara ní iṣẹ́ kọ́ ni gbogbo ẹ̀ o. Wọ́n máa sọ pé iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà lójú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ díẹ̀, ká ṣe fàájì díẹ̀, because àwọn mìíràn ní àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, eventually ẹlòmíràn yọ̀ ṣubú àgbàbẹ̀kú. Àwọn tí òun bó ṣe ṣiṣẹ́ yẹn, mo bá náwó ẹ̀, mi ò tọrọ ẹ̀ fún mi, mi ò dẹ̀ tọrọ ẹ̀ fún anybody nínú wa, mi ò tọrọ ẹ̀ fẹ́yìn náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká ṣe fàájì ara wa. Ẹ̀mí yóò láàárọ̀, ayé kò dẹ̀ pé méjì, ayé kan náà ni. Ẹ jẹ́ ká jọ ṣayé ìlú títọ́ lọ́hùn.
Ẹ alájà yìí kí ọ̀rẹ́ mi, ó ní kí ní ká ṣe fàájì ara wa pé ká bá ń ṣiṣẹ́ púpọ̀, ká tún máa sinmi díẹ̀. All work and no play makes Jack a dull boy. So we should always find time, all our events, ẹ̀yin ara lé, ẹ máa support wa. Àwa náà, we are just trying. Tá a bá ti gbé show síta, tá a bá gbé flyer síta, kò ṣe pé bóyá ń ṣòṣì, kò ṣe pé bóyá ajáṣẹ́wó rárá o. Àwa náà fẹ́ máa gbé ìlú alárugẹ ni. Iṣẹ́ tá a mọ̀ ń ṣe, ta ní passion fún là ń ṣe. Ẹ máa support wa, kẹ́ máa sí event wa, kẹ́ máa sí show wa. Alájà Àyìnkẹ́, ẹ máa ṣeun. Àpè ní ká wá sórí ètò The Indy VIP gbajúmọ̀ ìlú Indiana, ẹ̀dẹ̀ wa ẹ jẹ́ wa. Ẹ mo ní pé ẹ ti múra ní wá. Ẹ èmi tó múra yín wá o. Ẹ jẹ́ káwọn ẹni tó lè jójú tó ní pé kẹ́ tó lọ, á fẹsẹ̀ ra jó, ẹ lè wá kẹ́kọ̀ọ́ lọ́tẹ̀ yẹn. Wọ́n nílùú mi, wọ́n yà fìlù sí mi nígbà tí èmi àti Alájà Àyìnkẹ́ afẹ́jọ́.
Ètò náà rèé. Indy VIP. Yèyé Oge One, gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP. Ẹ ètò náà rè lórí afẹ́fẹ́. Yèyé Oge One lólóòtú ètò yìí. Ọ̀jọ̀gbọ́n gbé ètò yìí, olóye lóye. Gbajúmọ̀ ní Indiana ló lẹ́tọ̀ yìí o. G-Mighty, ètò yìí kọ́ ni lọ́gbọ́n, amúnú ẹ̀dùn. Gbogbo ayé ló fẹ́ gbóhùn ẹ, Yèyé Oge, gbóhùn sókè. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP.
Ààrí jù báyìí lọ lórí ètò The Indy VIP gbajúmọ̀ ìlú Indiana. Wọ́n lérò pé ẹ gbádùn interview mi pẹ̀lú Alájà Àyìnkẹ́ Taofikat. Ẹ tún darapọ̀ mọ́ wa tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí The Indy VIP. Ẹ má gbàgbé, for sponsorship and adverts and for support, contact me. It can only get better. Come and advertise your products, your business here. I am telling you, it's getting better. This is a new era. I know you do. I am Indy VIP. You are Indy VIP. Catch me next week on Indy VIP. Bye.
All right. Gbajúmọ̀ Indiana. Ètò náà rèé. Indy VIP. Yèyé Oge One, gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP. Ẹ ètò náà rè lórí afẹ́fẹ́. Yèyé Oge One lólóòtú ètò yìí. Ọ̀jọ̀gbọ́n gbé ètò yìí, olóye lóye. Gbajúmọ̀ ní Indiana ló lẹ́tọ̀ yìí o. G.
Mighty. Ètò yìí kọ́ ni lọ́gbọ́n amúnú ẹ̀dùn. Gbogbo ayé ló fẹ́ gbóhùn ẹ, yèyé oge gbóhùn sókè. Gbajúmọ̀ Indiana. Indi VIP. Indi VIP.